Hello Lámìdé, bó o ní so ti gbéra?
Jọ má má dá mi lóhùn, brother mi tó láwọn fẹ́ fún mi lówó ni mò ń dúró dè. Mo dẹ̀ ti ń pe nọ́mbà wọn látàárọ̀, wọn ò pick call mi. Ìjẹ́ fẹ́ máa béèrè owó lọ́wọ́ ẹ̀ kó má dàbí ẹni pé mò ń gbé ẹ ní condition.
Ẹ ṣe bí owó mọ́tò lásán ni.
Ẹ kì í ṣe pé owó mọ́tò nìkan náà, mo máa need change díẹ̀ náà tí máa fi kalẹ̀ fún grandma àti ilé tí máa dé fìrà kan wá sọ́dọ̀ tiẹ̀ náà bẹ́ẹ̀ ni. Ẹ bọ̀ tí máa rí bí 30,000, 10,000 wà lọ́wọ́ mi bí báyìí pẹ̀lú mi.
Jẹ́ ń bọ́ send 20,000.
Ok, wàá bá mi ṣe 20,000. Ẹ̀ẹ́n.
Ṣé o ti rí?
Ah, mo rà láti, mo rà láti. Yé! Ah, ooo. Wo kò sí nǹkan, mo rí menstruation mi ni.
Ah, mo rò pé o ní on the 25 lọ́mọ ṣe period ni.
Ẹ ó dẹ̀ kó ń ṣe ségesège ni. Period yẹn ṣe ségesège ni, kò yẹ kó tí ì wá nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, but mo rí nísìnyí. Ah, ooo.
Ẹ kò sí wàhálà, mọ́ bọ̀ ṣé dandan ní ká ní nǹkan pọ̀ ní kọ̀ọ̀kan wá keep company mi ni.
Wo mi ṣọ́ọ̀kì máa lè wá síbẹ̀ yẹn mọ́ o. Bóyá tó bá di after ọdún iléyá tí bá parí period mi máa wá.
Ẹ ṣe bí mi màá ní.
Wo mi lè wá mú. Wo èmi ò lè wá síbẹ̀ láì ṣe pa ṣe nǹkan kan, mi ò lè wá. Tó bá dẹ̀yìn ọdún máa wá.
Jẹ́ n send account number kó bá ń dá owó padà kó fi jẹ́ pé jọ́tọ̀ mi tó bá wá bá kàn bọ̀ fi send 40,000 ni.
Ah, wo èmi ti send owó sáwọn tí ó fẹ́ bá tí mo fẹ́ ra nǹkan lọ́wọ́ wọn.
Ah ah, lẹ́nu sí ló ti send owó. Ah, bẹ̀rù Ọlọ́run o, bẹ̀rù Ọlọ́run o.
Wo jẹ́ lọ change ara mi, má jẹ́ kí aṣọ tí mo wọ̀ ó bàjẹ́. Tó bá dẹ̀yìn ọdún iléyá máa wá, tó bá dẹ̀yìn ọdún iléyá máa wá.
Hello, hello. Ah ah, mo dáràn. Ẹ ọmọ tó sọrùn bí gòmágì yìí tó sì jẹ́ pé ya Malik béèrè owó ọdún, owó aṣọ, mo ní mi ní owó kankan lọ́wọ́ tí mo fi account balance mi hàn tó rí ₦0. Ha ha, tí mo ti tún sanwó hòtẹ́ẹ̀lì jọ mẹ́ta lẹ̀, ayé mi o. Ha, ìwọ́nu Ọlọ́run, ẹlẹ́dàá mi ò bí ọ́, ẹlẹ́dàá mi ò bí ọ́.
E don happen.
Ọmọ àlèyàn ní sọ̀rọ̀ tí èsì bẹ́ẹ̀. Inú mi dùn pé mo sọ̀rọ̀, mo sì mo sẹ̀. Mo ní tí Cubana tí ọba tilẹ̀ wá sókù ìyá rẹ̀ lọ́yọ̀ọ́, mi ní lọ, mi ní lọ. Àwọn èèyàn sọ̀rọ̀, wọn lága mi sàṣòfò ni, wọ́n ní ọ̀rẹ́ ní jókòó mbẹ́. Àmọ́ tó wá dùn mí jù ni pé wọ́n láwọn olówó tá a máa pọ́n lélẹ̀ kò péré àbọ̀ sí wọ́n lọ sí l'Anambra. Títẹ̀ dojú tèkó, ebi ẹni tójú ọba tèkó kí ó ní tẹ́yìn ìgbẹ́tì ni. Ẹwẹ́ ní bá mọ Cubana rè, ẹ̀yin ìyá rẹ̀ ti dá o, tó bá fẹ́ kọ́ dáa tán kó wá sí òkú lọ́yọ̀ọ́ o. Gbogbo yín à sọ pé sí ọ̀tán lọ́yọ̀ọ́ ni. Ádámù àti Éfà ọmọ ibo ni? Éfà gangan ọmọ Ilé Ifẹ̀ ni, Ádámù ọmọ Ọ̀yọ́ ni, tó túmọ̀ sí pé gbogbo wa la tán lọ́yọ̀ọ́. Kò sí tó mú kọ́mọ́ wá sí òkú ní orírun rẹ̀ kọ́ wá sí. Èmi sì plan fún ni sẹ́pẹ́ tó bá sòkú lọ́yọ̀ọ́, Aláàfin àti Ọọ̀ni wọ́n kàn fa ọwọ́ rẹ̀ òkè ni wọ́n nìkan wá sí president. Ṣé inú tèmi náà nínú pé inú mọ̀lẹ́bí wa president jáde ńbẹ̀ nítorí fi lè múnú mi yọnu kọ́ wá sòkú ìyá rẹ̀ kọ́ wá tún sí lọ́yọ̀ọ́. If not, I cannot talk.
E don happen.
Gbogbo ẹ̀yin tí ẹ kí mi happy new month, mo rí mi ò dáhùn. Ẹ̀ ń béèrè pé kí ló dé. Ṣé oṣù tó parí òun, mo kanra kú, Ọlọ́run gbọ́ mo kanra. Ṣé wàá rọ́ṣù yìí, mo fẹ́ change ìgbésí ayé mi. Ẹ mú bẹ́ẹ̀rù àtìwé yín kẹ́ ẹ gbọ́ analysis. Ìwọ tó bá fẹ́ kí mi lásán, press 1. Ìwọ tó bá fẹ́ béèrè condition mi, press 2. Ìwọ tó bá fẹ́ fún mi ní owó, press send your account number. Ìwọ tó bá fẹ́ gba owó lọ́wọ́ mi, press no network. Ìwọ tó bá fẹ́ tọrọ káàdì, press I'm not available. Ìwọ tó bá fẹ́ tún ọ̀rọ̀ ìgbọ́ lẹ́ẹ̀kan sí, press 3.
E don happen.
Ẹ dákun, ń gbọ́ sí lóòótọ́ ni wọ́n lọ sọ mi, wọ́n lọ mọ bí mo ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ́ ayé mi, wọ́n lọ tó mọ bí mo bá yé mi dé. Ah, wàlẹ́ mi ọ̀pọ̀ sọ mi, èmi kàn lólé ayé mi lọ ní ọmọ ẹgbẹ́ yẹn kankan sọ mi, ìpàkọ́ mi gbọ́sùn tí èmi máa ò borí ẹlẹ́gàn ni ò pé. Nígbà tó wà sọ mi ní ìsìn, bó ló ṣe wà ń ráyè mójútó gbèsè ayé rẹ̀? Ó mójútó. Àbá táyé rẹ̀ fi rún bí aṣọ ọ̀nà apẹ̀rẹ̀. Ẹ dákun, àwa gbọ́ pé ọmọ bẹ̀rẹ̀ ibi mo ti bẹ̀rẹ̀ ayé mi, ó sì tó mọ bí mo bá dé, ń bọ́ mọ bá yé mi lọ. Ọmọ Ọlọ́run fi yín ju ọ lọ. Ah, kọ́mi sùn láyé mi, watch out mi, ó lè mọ bí mo ń bá lọ, Ọlọ́run fi yín hàn. Sọtọ́ bá wa jáwọ́ lọ́rọ̀ mi, kó yé máa sọ̀rọ̀ mi láì dá. Mo sáyé pé òun fi status mi, òun ló ń ṣe. Ọlọ́wọ́ mi ní Instagram, ọ̀kan ọ̀tẹ̀ like, ọ̀tẹ̀ ọ̀ like, ó sì comment. Kí lọ́kàn mi nínú ayé rẹ̀? Kí ló tó mójútó ayé tara rẹ̀? Ìwọ náà gbọ́n nǹkan. Ọ sọ bí mo ti bẹ̀rẹ̀, o ti sọ bí mo bá dé, ọmọ bí mo bá lọ. Nígbà tó ti mọ bí mo bá lọ, tètè jáwọ́ o, kọ́ mọ́ bàjá sẹ́. Sọ pé bó ṣe sọ 2020 lẹ́nu nu, 2020 ọ̀dà, 2020 ọ̀dà. 2020 wọ́n mọ̀ fún Lincoln ní ₦85 million ní Big Brother. Abó ti gbàgbé. Jókòó bẹ́ẹ̀, orí ẹ̀ gan ló kù.
E don happen.
Happy birthday to you. Ìyẹn náà dáa. Long life and prosperity. Ìyẹn náà wà òkè. Igba ọdún ọdún kan orí ẹ lọ. Ẹgbẹ̀rún ọdún tiẹ̀ lọ́dún kan òpònú. Sọmọ pé à ń tàn ọ́ ni. Bóyá títí ẹ fi ọlọ́kàn balẹ̀ nu. Bóyá tí ẹ̀kọ́ ọmọ tí ń pè ní igba 200 ni. 200 lọ fẹ́ lò láyé. Ṣé ló fi ń ṣe báyìí? Ló fi ń sọ̀rọ̀ gbà ó. Ọmọ ẹnìkan láì bú ọmọ ẹnìkan láì sọ̀rọ̀ sí. Lọ́ ń sọ̀rọ̀ bí pé ilé yín lọ́lọ́ ń gbalé sí. Ojú rẹ̀ ọ̀tá mi. Wo gbogbo ọjọ́ tá à ń lò láyé òjòjọ́ 7 lọ. Ọjọ́ 7 péré láti Saturday to Sunday. Ọjọ́ nǹkan repeat ara wọn ni. Wẹ̀yìn ara rẹ̀. Wẹ̀yìn wẹ̀yìn. Ikú ló dé lẹ́yìn ẹ̀ ìrẹ́gbẹ̀.
E don happen.
Ẹ dákun, wọ́n lè sọ̀rọ̀ mi lẹ́yìn. Wọ́n ní tí n bá tún kọ̀yìn báyìí wọ́n lè mọ yín mú. Èmi ọmọ ẹ mọ̀ pé lè mọ́ mú lèmi iwájú mọ́ wà lè mọ́ mú mọ́ kọjú wájú lè mọ́ mú ìwé ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni tó bá wẹ̀yìn ni ọmọ kan yín mú sọ èmi ọmọ ṣé wàá rí rúru omi òkun, ariwo omi òkun, wàhálà omi òkun kò ní kẹjánu rẹ̀ ọmọ sùn o. Kódà tẹjánu rẹ̀ ó sùn tí ó tún hanrun. Omi òkun lọ́mọ wàhálà tó kó rẹ̀ sí ti fi ń ru. Torí ọlọ́run ọ̀dẹ́rù fún mú owó mú ni mú ńlá àgbọn. Ẹ mọ hánu kémi ọmọ wa kọ lọ. Gbégbá yìí lẹ́mọ tó ṣe yìí àbí.
E don happen.
Olóṣù tí ń wẹsẹ̀ àwúrẹ̀ ṣebí torí ìyàwó ni kò jẹ́jẹ́ torí irú mi. Èló lèmi gan fi ń pa wọ́dà, èló lọkọ̀ mi ń pa tí ó tún mọ pààyàn bẹ́ẹ̀ sì tún wà ń wò mí yìí wàhálà ìmọ̀lá hàn nínú òjé ńlọ́kànjú à. Ẹ dákun síbẹ̀ náà ẹ̀yin obìnrin, ó yẹ kẹ́ ẹ mọ̀ kọ̀nsídà wa, ẹ já mọ̀ kọ̀nsídà ara wa. Àwọn ọkùnrin àfòmílẹ̀ àfẹ̀jẹ̀lẹ̀, ẹ tó pé amówó wa, á tún sẹ́ndí káàdì 2000 sí yín, ẹ mọ̀ fúláṣì padà. Èmi ẹ wo èmi ò ní ra bàtà kí n mọ̀ mọ̀ sáìsì mi o, kí n mọ̀ bá ka owó action kọ́ọ̀tì kò easy ẹ mọ̀ ni. Ebe èèyàn bá tiẹ̀ lè compensate mi, èmi gan lè appreciate ẹ̀ torí ẹ̀mí ìkìlọ̀ fọkànjú àmì.
E don happen.
Dákun, ṣé wọ́n fi ṣe ọ ni? Ìwọ nìkan lọ́mọ rí tọkọtìyàwó tí wọ́n já tí wọ́n kọra wọn lẹ̀. Ìwọ lọ́mọ rí lágbájá àti lágbájá tí wọ́n jọ ń sọ̀rọ̀ tí wọ́n ń fẹ́ra wọn. Wọ́n sì lọ olóòrè ikọ̀ ọmọ sọ. Ẹ tó bá tiẹ̀ wá jẹ́ pé ọ̀kan lòún rí tó ọmọ sọ di mẹ́jọ sọmọ pọ́ dà ńlẹ̀ àbúrò Gistlover. Ìwọ́n ló tún ní ọkùnrin ní Sisi Quadri. Rárá, obìnrin ni òpònú. Ìwọ lọ máa sọ fáwa pé star ni Jọmílójú Olúmbẹ. Bóyá wo ewo DSTV. Bí yàrá mọ́tò, ó ní ṣe tọ́kàn lọ́rọ̀ rẹ̀ ni. Kí ìwọ gámọ̀ tọ́kàn lọ́rọ̀ tiẹ̀. Mo ti mọ tí ń ṣe wọ́n ti já mọ̀. Wọ́n láì ní sẹ́ni dọ̀la mọ̀. Èmi ọ̀ wá wá sàmẹ́ǹtì fún ọ tọ́mọ ṣèwádìí tọdún yìí èkó lẹ̀. Sọmọ Adékọ́lá Tìjàní, Báyọ̀ Tìjàní lọ́mọ ṣèwádìí Tìjàní wọn. Ọ̀gá Bello, Wùmí Bello lọ́mọ ṣèwádìí Bello wọn. Kàfáyà Adélékè, Gébú Adélékè lọ́mọ ṣèwádìí Adélékè wọn. Ọláníyì Àfọ̀njá, Ọláníyì Sunday lọ́mọ ṣèwádìí Ọláníyì wọn. Ọláìwọlá Mọ̀rúfú Àjàmbàdàn, Ọláìwọlá Rasaki Òjò Pagogo lọ́mọ ṣèwádìí Ọláìwọlá wọn. Bíṣẹ́ ọba kọ́ ọ̀la olùsí àwa wítàwí ọ̀sẹ̀ ẹnu gangan bí ẹnu onídúró mi ẹ̀ ṣe o. Mo rò pọ́ ti Tọ́pẹ́ Àlàbí ń pọ́ àbí wọn náà tún gbọ́ tí mo lọ́wọ́ Jésù.
E don happen.
So o ti rí tí mo rà lọ́dún yìí? So o ti rí tí mo ìtagbára mi ká ni mo rà lọ́dún yìí o. Tọ́ ọ bá rí i pé ìpín ẹran fún ọ tí ìfẹ́ ẹran tó àrò pé mo láhùn ìtara mi gbá lọ́dún yìí rè o. Ìtí Buhari sọ wá dà lọ́dún yìí rè o. Tọ́ ẹ bá mú rìsíìtì rẹ̀, ẹ bá mú rìsíìtì, ẹ bá mú rìsíìtì rẹ̀.
E don happen.
Àbẹ́ ẹ̀ wá gbà mí ni. Ó pè mí pè mí, mo ní n ò níná lórí fóònù. À ń bí mi sọ pé kí ló dé ń lọ cháàjì lẹ́gbẹ̀ẹ́ bàbá lè wa pèsè bí mo tan jẹnẹrétọ̀. Èmi sẹ́rí kí ní 20 miss call ọtẹ mi lọ́nà jí kí ní one miss fóònù lọ. Èmi máa jí fóònù olúwa rẹ̀. Ẹni ọkà tó sílẹ̀ mẹ́fà ẹ lè fi wẹ́ni olúmọ́gàn lẹ́ẹ̀kan ṣoṣo. Ah, bí èèyàn fi mọ́dákú sí ilé mùsùlùmí, wàhálà ìwọ̀n sì kú rẹ̀ láago 4. Èyí bá kọ̀bí rẹ̀ ọba sí ilé. Bá kọ̀bí rẹ̀ bá ń sẹ bẹ́ńlé, aago 10 wọn sì pẹ́. Ìyájú tí ẹ bá yájú báyìí, wàhálà inú sàárè ni ó yájú sí. Ó tún ṣe eré jẹ́ ńlé kírísítẹ́nì bí èèyàn bá dákú. Inú yìnyín ni ó lajú sí. Ṣùgbọ́n ilé mùsùlùmí, bismillah kúlẹ̀ àlà.
E don happen.
Ṣé ẹ mọ̀ pé àṣírí kan wà tẹ́yìn èèyàn mọ̀ ń pa mi? Màá wá sọ fún yín lónìí. Bí mo ṣe wà yìí. Ṣé ẹ mọ̀ pé mo humble? Ṣé ẹ tún mọ̀ pé mo responsible? Àmọ́ tí èèyàn bá fumble, ó lè fa trouble. I love you. Coming soon.
E don happen.
Aha! From the stable of Blessing Olajide Films, here comes a blockbuster. Aláṣeyọrí, the Achiever, Bàbá Ṣàṣeyọrí láyé, Ó dọ̀wọ́ orí ó kò mọ̀ yá ó mi dẹ̀dẹ̀dẹ̀ ǹjẹ́ wàá lè túbí.
Ṣé wo mọ̀ pé fẹ̀tà fẹ́ adìyẹ òdenu ká lè bá pàjẹ́ ni?
Ògiri bá lanu, aláǹgbá ò lè wọ̀.
Sister yín fẹ́ pa yín. Èmi kí mo wí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó ń gbé inú mi ló sọ bẹ́ẹ̀.
Ẹ má bàa dùn nǹkan mi ni.
Tí ó bá kí ṣe tọ́lọ́ Ọlọ́run àtàláwọn parents àti mo rò mọ́ Bùsáyọ̀ lára, inú àgbàrá ẹ̀jẹ̀ lè bá ti ọgbọ́n òkú ẹ̀.
Love is a beautiful thing. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Àmọ́ bí bàtà bá ti ro kòlákòlá, ó ṣe tán tí ó yà. Aláṣeyọrí, The Achiever, a sensational movie full of drama, suspense, emotions, betrayal, action and a comedy extravaganza.
Ibi tí ọpọlọ mi dé, mo lè ta Lagos State tí ní fẹ́ ní kankan wà náírà bí Tinubu ṣe tó dípẹ́ tí ní fún lówó kankan.
Aláṣeyọrí, The Achiever, ó yàtọ̀ jọ, ó gbóná làlàlà, ó milẹ̀ títí. Featuring Damola Ọlátúnjí, Jùmọ̀kẹ́ Ọ̀dẹ́tọ́lá, Ọláyíwọlá Almaroof, Ajambado, and introducing Blessing Ọlájídé. Story coordinated and packaged by Ajambado, written by Adeyinka Adegbite, produced by Blessing Olajide and directed by Damola Olatunji. Marketed by Yes Queen Films Production and distributed by Century Pictures, AU14, Army Arena Shopping Complex, Bolade Oshodi, Lagos.
E don happen.